Yín bí ó ẹ kò wá làmí lọ́yẹ̀, ẹ kò wá sinmi nígbẹ́rẹ́ pàkọ́ lórí ibi tá à ń gbà níbí. Ètò ìṣèjọba alágbádá ní Nàìjíríà yìí ti wádìí tèmi-tèmi, ó kúkú ti di ta lápátápátá tí gbogbo wọn ti ń kérésì lórí oyè àtijọ́ àti múdìlà sípò nílùú. Agbára kẹ́kẹ́ lára ìlú Àjíríyà fi róúnjẹ méjì jẹ́ lójọ́. Kò sọ́mọ ṣó ti yó mọ́, ọmọ ṣó ti jẹun ló ń bẹ lóde lọ́wọ́lọ́wọ́. Kò sówó níta láti ná, kò síṣẹ́ níta láti ṣe. Bẹ́ẹ̀ làwọn kan ń lùlù bámúbámú ni mo yó. Àwọn Yorùbá kúkú ti sọ̀rọ̀ yọkọ̀ mọ́ òkun àìjáde pọ̀ máa ìjọba ẹ̀rí láyé. Ó di dandan kó wà bẹ́ẹ̀ sáyà rẹpẹtẹ ni. Bẹ́ẹ̀ sì rẹ́ ọmọ òjò rọ̀ lárí ni wọ́n ti sọ ọmọ rẹ̀ lọ́lá níyanu. Wọ́n ń go kókó mọ́wọ́ olúbi tádì yorí àbá wọn wá ń kówó olúmi bíi ti kàlòkàlò. Àbọ̀ ti rò pé ibẹ̀ ni wọ́n á dúgbò sí ni. Ètò òṣèlú di àbàtà bàtà níbi tálábàtà tí ń tàbàtà sọ́láṣọ funfun lára. Epo wọn gógó bí ojú ètò ọrọ̀ ajé kan jẹnu kọlẹ̀ pátá bíi ti nǹkan lọ́mọkùnrin. Ètò ìwòsàn ní kí ló ṣubú tòun ẹ̀kọ́ gan pàápàá kò ṣe sọ sí àfisẹ́nu kádákẹ́ méjì pàwérè pẹ́kọ̀ wa ó dohun àkọlùkọgbà. A wà nínú ọ̀pọ̀ lórílẹ̀‐èdè Àjíríyà yà ń jọ̀ wọ́n. Ọmọ aláṣọ wọn wá ń wà kísà, ọmọ ẹlẹ́ran wọn wá ń jẹ egun ẹran. Èyí màmá tójú ti mú sún ni ó sọ sí ni lẹ́nu búyọ sí pàápàá tó fi sọ lọ́gbọ́n sómù gọ̀kọ́ nítorí ọ̀rọ̀ kàǹkà kẹ́ńkẹ́ ṣùgbàdì ṣùnùkún lọ̀rọ̀ orílẹ̀-èdè Àjíríyà yìí jẹ́. Ojú ṣùnùkún ló sì yẹ ká fi wò, torí ohun tó bá jẹ́ ohun la fi ń wọ́ ohun. Mo ṣe pé pẹ́ẹ́pà ló jọ pósí ẹ̀ lírí ó jáde.
A mama thank you to everyone for taking your time to watch this footage. This intellectual work doesn't come out to attack any government, anybody, any nation, or any political party. It's just a revelation about a society called Algeria. Thanks immensely as you make this go viral. I am Adeniyi Adewale Shanks, founder, Pampini.